A ṣe ń sọ pé ká jẹ èkuru kó tán, bẹ́ẹ̀ ni wọ́n tún ń gbọ́n ọwọ́ ẹ̀ sáwò. Ní Kaduna, wọ́n jí àwọn èèyàn 287 gbé. Ní Kaduna yìí bákan náà, wọ́n tún ti lọ́ọ́ jí àwọn èèyàn kan gbé ní Kajuru Local Government. Kí ló wáá dé tó jẹ́ pé Kaduna ló wáá fẹ́ẹ́ máa jẹ́ pójoojúmọ́ ló ń jíìyàn gbé ńbẹ̀? Eléyìí ò túmọ̀ sí pé wọn ò jíìyàn gbé láwọn ibi tó kù o. Gómìnà ìpínlẹ̀ Kaduna ó ti wá sọ̀rọ̀ síta o pé ṣé wàhálà yìí ò ti wá pọ̀ jù fóun báyìí? Oṣù mélòó ni òun gbàjọba? Oṣù mélòó ni wọ́n yan òun sípò? Oṣù mélòó lòun ti lò lórí àlééfà táwọn kan fẹ́ẹ́ sọ ìpínlẹ̀ Kaduna di bùbá àwọn ajínigbé fún òun báyìí? Ọlọ́run dẹ̀ rí òun o, òun ṣe tó yẹ kóun ṣe. Ṣé ọ̀rọ̀ yìí ló yẹ kí ẹni tí wọ́n yàn sípò kó máa sọ? Gbogbo security vote tó ń gbà látọ̀dọ̀ ìjọba àpapọ̀, kí ló fi ń ṣe? Ǹjẹ́ ó tọ́ sí gómìnà ìpínlẹ̀ Kaduna lẹ́nu láti máa ṣàlàyé pé ẹ bóun ṣe wà yìí o, gbogbo àwọn owó tó ń kó fóun lòun ti ń ná, àwọn tí wọ́n dẹ̀ ń ṣe vigilante ní apá ibẹ̀ ni òun ti kó owó fún láti lọ́ọ́ máa ṣọ́ àwọn èèyàn? Ṣùgbọ́n bí ẹ bá rí ìbọn tí àwọn ajínigbé, àwọn agbésùnmọ̀mí agbébọn yìí ń lò, òun ló ń pè ní sophisticated weapon. Níbo ni àwọn ọdẹ àti vigilante àdúgbò ti fẹ́ẹ́ rí owó àti nǹkan ìjà tí wọ́n máa fi dojúkọ wọ́n? Gómìnà ìpínlẹ̀ Kaduna tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀ pé ẹ̀yin aráàlú tẹ yàn òun sípò, òun ń gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọminú, àmọ́ òun ò lè san owó fẹ́nikẹ́ni láti tú ẹnikẹ́ni sílẹ̀. ₦1 billion, Hilux van, àpò rẹsì, ọtí, obì tí àwọn ajínigbé àti agbésùmọ̀mí agbébọn yìí ń béèrè, òun ò ní fún wọn, nítorí pé Ààrẹ Bọ́lá Tinubu ti sọ pé àwọn ò ní bá àwọn agbésùmọ̀mí agbébọn jókòó pọ̀ àbí àwọn ajínigbé láti máa jọ dúnàádúrà. Níṣẹ́ ni àwọn máa ya bò wọ́n, àwọn dẹ̀ máa gba gbogbo àwọn tí wọ́n jí gbé sílẹ̀. Ṣùgbọ́n ẹni mélòó ló ti rí gbà sílẹ̀? Ṣé bẹ́yìn náà rántí ọmọ tí wọ́n jí gbé pẹ̀lú àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní ìlú Àbújá, àwọn ẹbí Alkadiriya Nàbí àtijọ́ lọ́hùn nípè ó láti January ọdún yìí, oṣù kínní nínú ọdún tá a wà nù ẹ̀, nítorí pé òun àti àwọn àbúrò ẹ̀ àti bàbá ẹ̀ wọ́n jọ jáde, wọ́n jí wọn gbé, wọ́n pa Nàbíyà ránṣẹ́ sáwọn òbí ẹ̀ kan tó rówó tọ̀ràn san ₦1 billion. Ṣé bí wọ́n bá ń kó àwọn ẹran àbí màálù àbí ológbò 27 kọjá níbì kan, ó yẹ kí èèyàn dúró kó béèrè pé níbo ló ń kó wọn lọ? À ń bèlè ń tà sí àwọn èèyàn 287, báwo ni wọ́n ṣe gbé wọn kọjá tí ẹnikẹ́ni ò rí wọn? Ṣé àwọn tó wà ní ìpínlẹ̀ àti agbègbè yìí, ṣé kì í ṣe pé àwọn náà wà nínú àwọn tó ń gbàbọ̀dè fún àwọn tó kù nínú ìlú yìí bí? Kó máa rókì ó lọ́kàn gbogbo àwọn tó tọ́ sí. À ń sọ̀rọ̀ ìjínigbé lọ́tùn-ún, ìpààyàn lósì. Ṣé ó yẹ kí àwọn kan tún lẹ̀dí àpò pọ̀ kí wọ́n gbé ara wọn pamọ́ fúnra wọn, kó wá máa béèrè fún owó ìtanràn pé kí àwọn ẹbí àwọn san owó ìtanràn sí àpò àwọn fúnra wọn? Ọ̀rọ̀ yìí mà ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom. Ṣebí ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 2024 tá a wà nínú ẹ̀ yìí, ní nǹkan bíi aago 10 àárọ̀, ìròyìn kan gbòde kan. Kódà àwọn ọlọ́pàá gbọ́ nípa ẹ̀. Ẹnìkan tá a mọ̀ sí Enobong Samson F tó ń gbé ní abúlé Nungu Oku ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìbẹ́sípò Àsùntà ní ìpínlẹ̀ Akwa Ibom ló pariwo síta lóhùn réré pé wọ́n ti jí àbúrò òun gbé o, ìyẹn Imaobong Francis Samson. Kódà ó sọ síwájú sí i pé àwọn ajínigbé yìí ló ti ń béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù 4 náírà lọ́wọ́ òun. Níbo ni kóun ti kó? Báwo ni kóun ṣe rìn? Kí lòun fẹ́ẹ́ ṣe sí i? Níbi tó ti ń sọ̀rọ̀, tó ti ń wòye, làwọn alábàágbé ẹ̀ ti ní kó kọjá lọ sí iléeṣẹ́ ọlọ́pàá kó lọ́ọ́ fẹjọ́ sùn lójúnà àti mọ bí wọ́n ṣe máa rí àbúrò ẹ̀ láàyè àti láàyè rere. Ẹniobong gba iléeṣẹ́ ọlọ́pàá lọ, ó lọ́ọ́ ṣàlàyé nǹkan tí ó ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá ní àwọn ti gbọ́ o, àáyá àwọn ti bẹ́lẹ̀, ó ti bẹ́ síṣẹ́. Àwọn ọlọ́pàá tí wọ́n wà ní anti-kidnapping squad ẹ̀ka tìpínlẹ̀ Akwa Ibom ní àwọn máa bẹ̀rẹ̀ ìwádìí tó lágbára àti ìtẹ́tísí láti tọpa àwọn ajínigbé yìí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, lọ́jọ́ 12 oṣù kẹta Ọdún 2024, ní nǹkan bíi aago 11 alẹ́ kọjá ìṣẹ́jú 15, ẹni tí wọ́n sọ pé wọ́n jí gbé, ìyẹn Imaobong Samson M, àti ọ̀rẹ́kùnrin rẹ̀ Beltus Ebong M, òun ní ọwọ́ tẹ̀ ọ́ níbi tí wọ́n sá pamọ́ sí ní abúlé Mbierebe Obio tó wà níjọba ìbílẹ̀ Ibesikpo Asutan, tí gbogbo ẹ̀ wà ní ìpínlẹ̀ Akwa Ibom, níbi tí àwọn kan ti ń sunkún pé wọ́n jí àwọn èèyàn àwọn gbé lóòótọ́ àti lódodo, tí wọ́n ń wá owó kiri. Ní èèyàn kan gbé ara ẹ̀ pamọ́, òun àtọ̀rẹ́kùnrin ẹ̀ wọ́n jọ lọ síbì kan, wọ́n wá ń sọ pé kán máa pe àwọn ẹbí, wọ́n ń kó wọn sínú inú fu àyàfu. Àwọn òṣìṣẹ́ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tìpínlẹ̀ Akwa Ibom sọ pé àwọn mú àwọn afurasí yìí o, ìyẹn Imaobong Samson tó sọ pé ó ń jí òun gbé ṣùgbọ́n tó jí ara ẹ̀ gbé. Ọ̀rọ̀ yìí dẹ̀ ló jẹyọ nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ náà, Odiko Macdon, fi síta fáwọn akọ̀ròyìn. Macdon sọ pé àwọn mú àwọn afurasí yìí ní ibi ìpamọ́ wọn nígbà tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ti Anti-Kidnapping Squad ti mọ̀ pé ibẹ̀ ni wọ́n lúgọ sí. Ó wáá ṣàlàyé pé ẹni tó sọ pé wọ́n jí òun gbé yìí àti ọ̀rẹ́kùnrin rẹ̀ ni wọ́n lẹ̀dí àpò pọ̀ láti gba owó lọ́wọ́ àǹtí àgbà wọn tó wà nílùú ọba. Ṣé bí wọ́n bá tiẹ̀ fẹ́ gbowó lọ́wọ́ àǹtí àgbà, ṣe bó yẹ kí wọ́n mọ bó ṣe máa gba owó ni, kì í ṣe pé kí wọ́n kó gbogbo àwọn ẹbí tó kù láyà sókè. Agbẹnusọ Macdon tó sọ síwájú sí i pé afurasí yìí, Imaobong, jẹ́wọ́ pé ìjínigbé yìí wáyé láàrin òun àti ọ̀rẹ́kùnrin òun ni ò torí pé àwọn fẹ́ gba owó lọ́wọ́ àǹtí àgbà ní, ṣùgbọ́n òun ò mọ̀ pé àǹtí òun tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ó máa ké gbàjarè síta dépò pé kí àwọn ọlọ́pàá kọ́ wa mọ̀ sí. Ó wá ní kó jọ̀ọ́ o, kó ṣe òun jẹ́jẹ́. Ṣé bóun lòun ní wọ́n jí òun gbé, wọn ò dẹ̀ jí òun gbé mọ́, òun lòun wà láyé àti ààyè rere yìí, kí wọ́n ṣe òun jẹ́jẹ́. Ìròyìn rèé o, àbẹ́yìn náà ò rí.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.